Níjọ́ wo lẹ́kọ̀ọ́ yóò bọ́ lọ́wọ́ omíyalé o? Lọ́dún 1980 lomíyalé di nǹkan tá a mọ̀ nílẹ̀ Yorùbá yìí, nígbà tójò ńlá kan rọ̀ nìbàdàn tí wọ́n lọ́dọ̀ Ògùnpa ló bínú, ó gbáwọn èèyàn lọ. Ariwo táwọn èèyàn ń pa ńgbà náà ni pé àwọn òòṣà odò ló bínú. Ó pẹ́ káwọn ọ̀jọ̀gbọ́n tóo ṣàlàyé pògùnpá kan kò bínú, òòṣà odò ò sì fàjàngbọ̀n, àwọn aráàlú àtijọba ló lẹ́bi. Ẹ̀bi táwọn aráàlú ni pé àwọn ni wọ́n ń dàdọ̀tí sójú gọ́tà tómi ò fi ráàyè kọjá. Ìgbà tómi ò sì ríbi gbà mọ́ ló kàkún fàya tó fi ń ya sí gbogbo ibi tó bá rí, tó sì fi dohun tó ń gbáwọn èèyàn lọ. Èébú tìjọba ni pé ọ̀pọ̀ àwọn ibi tó yẹ kí wọ́n ṣojú ọ̀gbàrà ńlá sí, ojú ọ̀gbàrà hótóhótó ni wọ́n ṣe síbẹ̀. Bọ́gbàrà gidi bá sì ti dé, yóò wojú ọ̀nà àgbàrá náà dànù, omi ó sì tibẹ̀ ya káàkiri. Àwọn ọ̀nà méjì yìí náà níjọba mójútó nílùú Ìbàdàn. Bíjọba kan ti ń lọ tómìn-ín dé ni wọ́n ń tún kinní náà ṣe. Èyí ló sì fà á tó jẹ́ ń gbẹ̀yìn kinní náà dínkù pátápátá. Ìyanu ló wáá jẹ́ pé ikú tí ò pa lágbẹ̀dẹ mọ́ ló bẹ̀rẹ̀ sí í pa fínáfíná báyìí o. Èkó nílùú àwọn ọ̀làjú, ìlú ńlá láàrin àgbáyé. Níbẹ̀ lomi tí wàá ń yalé, tágbàrá ń ya ṣọ́ọ̀bù, tó ń gbódìdí mọ́tò, tó ń gbódìdí ilé, tó ń pàwọn èèyàn nípakúpa. Ká sọ tòótọ́, àbùkù gbáà lélẹ́yìí jẹ́ fáwọn tí wọ́n ń ṣèjọba Èkó. Ohun tó sì fi jábùkù fún wọn ni pé ẹgbẹ́ òṣèlú kan náà ló ń ṣèjọba yìí. Àwọn tí wọ́n ti mọra wọn náà ni wọ́n jọ ń ṣe é, kò sì ṣàjòjì tàbálejò nínú wọn. Kí ló wáá dé tómi ó máa pààyàn tí ó sì máa ba dúkìá jẹ́ lọ́dọọdún? Eléyìí ò dáa o. Lóòótọ́, ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ gómìnà Babájídé Sanwó-Olú ti jáde láti tọrọ àforíjì lọ́wọ́ aráàlú. Èyí ni péjọba àwọn gbà páwọn jẹ̀bi. Ṣùgbọ́n báyìí kọ́ lákọ̀ọ́kọ́, ẹ̀ẹ̀kejì sì kọ́ nìyí. Àbọ̀dún wo làgbàrá òjò dá nǹkan sílẹ̀ lẹ́kọ̀ọ́ yìí? Ọdọọdún ní fídíò àwọn tómi wọ yàrá, pálọ̀ àti ibi gbogbo inú ilé wọn ti ń jáde. Bíjọba ti ń pariwo náà rèé, ṣùgbọ́n tẹ́ẹ̀rùn bá ti dé, wọ́n tún ń ṣayé wọn lọ nìyẹn. Bẹ́ẹ̀ irú ohun tó ń fomíyalé Ìbàdàn ńjọ́sí náà ló ń fa tèkó yìí. Ọdún mélòó níjọba ó fi wáá ronú láti fòpin sí i, nígbà tí kì í ṣe pé wọn ò rírú ẹ̀ rí tàbí wọn ò gbọ́ rí? Ìyàtọ̀ kan tó kàn wà níbi tèkó kò ju tàwọn tó ń kọ́lé sójú àgbàrá lọ. Bí gbogbo èèyàn sì ń pariwo pé eléyìí ò dáa níbi tí wọ́n kọ́ ọ sí, bí wọ́n bá dé sẹkẹ́tẹ́rìàtì, wọn ò bá ilé náà nínú àkọsílẹ̀ ìjọba. Bíjọba Èkó bá lè yanjú ìṣòro yìí, tí wọ́n rí i pẹ́nìkan ò lè kọ́lé sójú àgbàrá, tí wọ́n lójú àgbàrá tó tóbi, tí wọ́n sì ń ṣètanijí, ìpolongo àtìdánilẹ́kọ̀ọ́ lórí ewu tó wà nínú ká máa fìdọ̀tí dójú ọ̀nà àgbàrá, àwọn ohun tó ń ṣẹlẹ̀ yìí yóò dópin. Lọ́sẹ̀ tó kọjá yìí, omíyalé gbódìdí mọ́tò, àwọn èèyàn kú, àwọn bíi 15 sọnù. Bí wọ́n ti kú ni kò sẹ́ni tó mọ̀ ọ́. Odidi iléeṣẹ́ tí wọ́n ti ń sadìẹ lomíyalé ti pẹgbàágbèje àwọn ohun ọ̀sìn yìí. Tètè lòkú adìẹ léfòó lórí omi. Níjọ́ wo la ó wáá ṣèyí dá? Ìjọba Èkó, ẹ dìde o. Ikú oró àtàdánù báwọn yìí ò dáa o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.